Ó di dandan kí ayé kó gbọ́ wá. Ó di dandan kí ayé kó rí ògo rẹ̀. Ó di dandan kí ayé kó rí ẹwà rẹ̀. Ó di dandan kí ayé kó rí ọwọ́ rẹ̀ nú ayé mi. Ní orúkọ Jésù. Ọlọ́run, mo ti bá ọjọ́ orúkọ. Ní orúkọ Jésù. Mo ti bá ọjọ́ orúkọ. Ní orúkọ Jésù. Mo ti fi ayé mi fún ọ. Ní orúkọ Jésù. Mo sọ pé ìwọ nìkan ló lè ṣe é. Ní orúkọ Jésù. Mo ti gbé ọ̀nà mi tọ̀ wá. Ní orúkọ Jésù. Mo ké pè ọ́. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀. Ó ní tó bá ké pè ọ́. Ó ní wọ́n lọ́rùn ó dá wọ́n lọ́wọ́. Ó fi wọn lágbára hàn mí. Ètè mi ò kò mà. Ní orúkọ Jésù. Ó yá, bújáde, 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 bújáde. Ó yá, bújáde, ó yá, bújáde, ó yá, bújáde, ó yá, bújáde, ó yá, bújáde lónìí, bújáde, ó yá, bújáde, ó yá, bújáde. Dúà dúà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ó sọ fún Jésù bí sọ nípa ìjọba Ọlọ́run. Wọ́n ní ìjọba Ọlọ́run ti di pa, ó ti fi ipá gbà. Ó sọ fún Jésù, gbogbo agbára tó ń ò ní gbọ́ kò ní gbà. Ẹ o, ìwọ náà ò ní gbọ́. Ẹ o, ìwọ náà ò ní gbogbo agbára tó ní ò ní gbọ́ pé òun ò ní gbà nínú ayé mi o. Gbogbo èèyàn kà tó lóun ò ní gbọ́, tó ọ̀pọ̀lọpọ̀ wọn lọ bẹ̀ wọ́n á ní ẹ fílẹ̀ mi lè gbọ́, òun ṣe ohun tó òun ṣe yẹn ni. Gbogbo agbára tó lóun ò ní gbọ́, tó òun ò ní gbà, gbogbo pákípá kágbákágbá, gbogbo ìmọ̀kímọ̀ ètekéte tó lóun ò ní gbọ́, tó lóun ò ní gbà lórí ayé mi sẹ́, gbogbo tó gbogbo tó gbàgbá kágbá tó lóun ò ní gbọ́, tó lóun kò sí bó ṣe lè gbàdúrà ní kò sí nǹkan kan, kò sí bó ṣe lè gbàdúrà tó lóun ò ní gbọ́. Olúwa rán iná ọ̀run sí lónìí. Mo pe iná Ọlọ́run sọ̀kalẹ̀, iná Olódùmarè tó wá gbàgbàkágbá gbogbo ipá, gbogbo ìdílé tó lóun ò ní gbọ́, tó lóun ò ní gbà, ní orúkọ Jésù, tó lóun ò ní gbà nítorí ayé mi sẹ́, torí pé mi ní kọjá lọ ní gbogbo agbágbágbá. Ọlọ́run wo ṣe pa Fáráò òun lónìí, ó yá pa agbára náà nínú ayé mi lónìí. Mo pe iná Ọlọ́run sọ̀kalẹ̀, iná, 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 iná o, iná, iná, iná o, iná Ọlọ́run lọ́wọ́lọ́wọ́ yìí, mo pè sọ̀kalẹ̀ ló wá gbàkágbá gbogbo ètekéte, gbogbo ìmọ̀kímọ̀ tọ́lọ́hun ò ní gbà, tọ́lọ́hun ò ní gbà, gbogbo agbára òkùnkùn, gbogbo ètekéte òkùnkùn nínú ayé mi lọ́wọ́lọ́wọ́ tọ́lọ́hun ò ní gbà, tọ́lọ́hun ò ní gbà lórí iṣẹ́ ìránṣẹ́ mi o, ní orúkọ Jésù, lórí ìrìnàjò mi gbogbo, gbogbo agbára tọ́lọ́hun ò ní gbà, kò ní gbà, gbogbo ètekéte ọ̀tá, gbogbo àbá òkùnkùn ní orúkọ Jésù tọ́lọ́hun ò ní gbà, tọ́lọ́hun ò ní gbà, gbogbo ipá òkùnkùn láyé tọ́lọ́hun ò ní gbà lórí ọ̀rọ̀ mi o, lórí àwọn ọmọ mi o, ní orúkọ Jésù, mo pe iná Ọlọ́run sọ̀kalẹ̀, iná Ọlọ́run wà, iná Ọlọ́run wà, iná Ọlọ́run wà, iná Ọlọ́run wà, ó yá, jọ̀rọ̀ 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 jọ̀rọ̀, ó yá, nínú ayé àwọn èèyàn yìí ní orúkọ Jésù kìtì nàkàtì, gbogbo agbákagbá, gbogbo èèyàn tó dúró, gbogbo ìmọ̀ òkùnkùn, gbogbo ètò òkùnkùn, ètò dúró tọ́lọ́hun ò ní gbà, tọ́lọ́hun ò ní gbà sẹ́ lórí àwọn èèyàn yìí, lórí iṣẹ́ wọn gbogbo wa, lórí àjọ wọn wa, mo pe ní Olódùmarè, iná Ọlọ́run o, iná Ọlọ́run o, ẹ màkàyí màkàyí wa màkàyí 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 bò làbúrúkọ kàkàkà, mo pe iná Ọlọ́run, óyá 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 óyá, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Iná wá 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 jó wọn run o, iná Ọlọ́run o, iná wá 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 jó wọn run. Gbogbo ogun tí mo jà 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 tí kò ṣẹ, iná wá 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 o wá jó wọn. Iná Ọlọ́run o, iná wá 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 jó wọn run. Iná wá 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 jó wọn run. Gbogbo ogun tí mo jà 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 tí kò ṣẹ, ó yá, iná wá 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 o wá jó wọn run. Iná Ọlọ́run wá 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 o, mo ní kó jorun. Iná Olódùmarè sọ̀kalẹ̀ wá wá jó wọn. Gbogbo ogun tí mo jà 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 tí kò ṣẹ, ó yá o, iná wá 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 o wá jó wọn. Iná Ọlọ́run o, iná wá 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 jó wọn run láyé. Iná wá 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 jó wọn. Pakúrà gbogbo ogun tí mo jà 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 tí kò ṣẹ. Mikiri bàkátà, iná wá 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 ó yá, iná wá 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 ó wá ó wá jó wọn lórúkọ Jésù. Iná wá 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 ó wá jó wọn. Iná Ọlọ́run o, iná wá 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 ó wá jó wọn. Ó yá, iná wá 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 ó wá jó wọn lórúkọ Jésù, lórúkọ Jésù. Ah! Lórúkọ Jésù, lórúkọ Jésù. Iná wá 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 o wá jó wọn o. Bá ṣe ń kọrin, mo rí ọwọ́ tó sọwọ́ papọ̀. Ó sọ fún Jésù, ó wá sọ fún Jésù, gbogbo èèyàn tó sọwọ́ papọ̀ láti bá mi jà. Ẹ o, wọ́n ti gbọ́ wọn ó dìde níwájú rẹ̀, wọ́n sá lọ. Gbogbo èèyàn tó sọwọ́ papọ̀ tó ń bá mi jà, gbogbo ọwọ́ tó sọwọ́ papọ̀ tó ń bá ayé mi jà, ẹ o, gbogbo èèyàn tó sọwọ́ papọ̀ èyí tó ń bọ́ ọmọ mi jà lónìí, Olúwa tú wọn ká. Olúwa fi iná ọ̀run tú wọn ká. Gbogbo èèyàn tó fọwọ́sowọ́ papọ̀ tí ń bá ayé mi jà, tí ń bá ìrìn àjò mi jà láyé, ní orúkọ Jésù, gbogbo èèyàn ká tó fọwọ́sowọ́pọ̀ tó ń bá iṣẹ́ ìránṣẹ́ mi jà, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa lónìí. Ní orúkọ Jésù, Olúwa fi iná ọ̀run tú wọn ká. Iná ọ̀run Olúwa fi tú wọn ká. Mo tú yín ká lónìí o, ní orúkọ Jésù ti Násárẹ́tì. Gbogbo wa tó sọwọ́ papọ̀ tí ń bá ayé mi jà, gbogbo èèyàn tó sọwọ́ papọ̀ tó ń bá ọ̀nà mi jà, ní orúkọ Jésù, gbogbo àwọn tó bẹ àwọn èèyàn lọ́wọ́ nítorí tèmi, ní orúkọ Jésù, gbogbo ẹni tó wọ yàrá òkùnkùn lọ nítorí tèmi o, ní orúkọ Jésù, làkìrì bàkúrà bàbá òlẹ̀ bọ́, ní orúkọ Jésù, iná ọ̀run kó jó wọn. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Ó sọ fún Jésù, Olúwa, mo bèrè, Olúwa jẹ́ n rí gbà, ọ̀rọ̀ mi kó dayọ̀. Ó ní kí n béèrè, Olúwa jẹ́ n rí gbà, ọ̀nà kó ṣí fún mi. Gbogbo tí mo gbẹ́kẹ̀lé ìwọ Ọlọ́run fún, Olúwa dìde fún mi. Ọlọ́run, kò sí nǹkan tí o ò lè ṣe. Olúwa, sí ọ̀rọ̀ ayé mi kẹ́kẹ́, yanjú ọ̀rọ̀ mi lónìí. Adéyanjú òde ọ̀run, yanjú tèmi. Adéyanjú òde ọ̀run, yanjú ọ̀rọ̀ ayé mi. Adéyanjú òde ọ̀run, dá sí ọ̀rọ̀ mi. Ní orúkọ Jésù, dá sí ọ̀rọ̀ ayé mi. Adéyanjú òde ọ̀run, dá sí mi lónìí. Ọ̀rọ̀ mi kò ní ìyanjú. Olúwa ṣàánú fún mi. Ayé mi jórí àánú gbà. Olúwa ṣàánú fún mi. Ọ̀nà mi jórí àánú gbà. Olúwa ṣàánú fún ayé mi o. Olúwa ṣàánú fún mi. Ọ̀nà mi jórí àánú gbà. Gbàdúrà, ohun tí mo bèrè jẹ́ n rí gbà. Ohun tí mo wá tọ̀ wá, Olúwa ṣe kankan. Ojú má jò ó tì mí. Ayé má jò ó kẹ́gàn mi. Ní orúkọ Jésù, ayé má jò ó fẹnu èyẹ tẹ́ńbẹ́lú ògo rẹ nú ayé mi. Olúwa dá mi lóhùn. Olúwa ṣèyanu ayé mi ju ìmọ̀ mi lọ. Olúwa ṣe fún mi. Ní orúkọ Jésù, ohun tí ọkàn mi fẹ́ o, Olúwa múlẹ̀ mi lọ́wọ́. Má jẹ́ mẹ́rí, má jẹ́ nsọnù, má jẹ́ kábàámọ̀ láyé. Gbogbo àwọn èèyàn yìí gẹ́gẹ́ bí ẹ ti tó wájú wájú níwájú Olúwa, kẹrí àánú gbà. Ohun tẹ́ wí lónìí, ó yẹ gbà. Ohun tẹ́ béèrè fún níwájú Ọlọ́run, kọ́lọ́n kó múlẹ̀ wá. Àdúrà yín kó gbà. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Gbé omi náà sókè. Mo gbàdúrà sí omi yẹn ní orúkọ Jésù. Mo ní kí Ọlọ́run kó súre fún omi yẹn. Àṣẹ Ọlọ́run kó wọnú omi náà lọ, kí omi náà kó mú ìwòsàn wá bá ọ, kó mú àṣeyọrí wá, ògo àtẹwọ Ọlọ́run kó farahàn. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah. Ẹ ká fi sọ́kàn pé àdúrà ń tẹ̀síwájú ní ọ̀sẹ̀ tí ń bọ̀ gẹ́gẹ́ bí aago 9 àárọ̀. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Àdúrà wá sí wa o, mi ì gbàgbé o. Àdúrà wá sí wa tá a máa gbà fún ọjọ́ kan. Hallelujah. Àdúrà yẹn sì wà, mi ì gbàgbé o. Ẹ má rò pé mo gbàgbé o, mi ì gbàgbé. Nínú oṣù lágbára Jésù, a ó gbà á, a gbà á. Mo fẹ́ ká máa sọ ká lè wáyè sílẹ̀. Kò ní jẹ́ àárọ̀ ẹnìkan, á jẹ́ ìpele pele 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 fún ọjọ́ yẹn. Ọlọ́run á sì ràn á lọ́wọ́, Ọlọ́run á dá a lóhùn. Ohun tá à ń wá níwájú Ọlọ́run alààyè yìí yóò mú lé wa lọ́wọ́. Ìgbàgbọ́ ni bá ṣe gbàdúrà yẹn, jẹ́ ká ní ìgbàgbọ́ pé ó ní ohunkóhun tá a bá gbà ní àdúrà, ó ní ká ní ìgbàgbọ́ pé a ti rí gbà. Ọ̀pọ̀ ńgbà tí èèyàn bá gbàdúrà, èṣù á máa fi nǹkan mìíràn. Má wò yẹn, má wò ó. Ó ní wo Jésù aláṣepé ìgbàgbọ́ wa. Má wo ohun tí Sátánì fi hàn ọ́. Rántí irú báyìí báyìí báyìí. Ah, mo dẹ̀ ṣe gbàdúrà báyìí.
Wo Jésù ni pé ẹni tí mo fọ̀rọ̀ mẹ́ lọ, ó lágbára ju ohun tí Sátánì fi hàn lọ àbí Sátánì fún ara rẹ̀. Mo mọ̀ pé ayé rẹ̀ yóò ní ìtumọ̀ lórúkọ Jésù. Ẹ̀yin yìí, mo pa ní àṣẹ nípa agbára Ọlọ́run Ísírẹ́lì, nípa bàbá lórúkọ Jésù, nípa àṣẹ Ọlọ́run alààyè, àbá tó ní kí n lọ ní orúkọ Jésù Kristi, pé òun ó dáhùn, òun ó sì ṣe gbogbo àwọn ènìyàn. Gbogbo tí ń bẹ níwájú yín lónìí ní orúkọ Jésù, ogun àbínibí, ogun ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ní orúkọ Jésù, gbogbo tógun tí ń ja àwọn èèyàn yìí, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa ní orúkọ Jésù. Ìwọ ogun náà, ó yá, nínú ayé àwọn èèyàn, fi wọ́n sílẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Mo sọ nípa agbára àṣẹ Olódùmarè ní orúkọ Jésù, gbogbo ogun kó fi ayé yín sílẹ̀, ayé yín kó ní ìtumọ̀, bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Orí ọ̀fẹ́ Jésù Kristi Olúwa, ìfẹ́ mọ́ ti Ọlọ́run, lọ́nú orí Ọlọ́run, lọ́nú ayọ̀ Ọlọ́run, bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah, hallelujah. Àdúrà rẹ ti gbà o.